Ẹranko mẹ́ta ni ọdẹ máa ń pa nínú igbó. Ọdẹ a máa pasán, ọdẹ a máa pòfo, ọdẹ a dẹ̀ máa pàdánù. Gbogbo ìwọ ìṣẹ̀dá tó ń gbọ́ mi ní wákàtí yìí, lórúkọ Jésù, o ò ní pasán.
Amen.
O ò ní pòfo.
Amen.
O ò ní pàdánù.
Amen.
Irú mẹ́ta ni wọ́n ń tà lọ́jà. Irú àkọ́kọ́ ni irú woro, irú ẹlẹ́ẹ̀kejì ni irú pẹ̀tẹ̀, irú ẹlẹ́ẹ̀kẹta ni irú kílè yìí. Ta lẹni tó ń ṣàmì yìí? Gbogbo ogun irú kílè léyìí lórí ọmọ, lórúkọ Jésù, kò ní ṣẹlẹ̀ sí ọ.
Amen.
Ogun irú kílè léyìí lórí ọkọ nínú ìdílé, lórúkọ Jésù, kò ní ṣẹlẹ̀ sí ọ.
Amen.
Ẹkún mẹ́ta ló ń bẹ lágbàáyé. Ẹkún àkọ́kọ́ ni ẹkún àdásùn, ẹkún ẹ̀kejì ni ẹkún àsunrìn, ẹkún ẹ̀kẹta òní ẹkún àjọsùn. Tó o bá lè ṣàmì lónìí, gbogbo ogun ẹkún àdásùn lórí ìrì àti ọmọ, ọ̀run fagilé lónìí.
Amen.
Gbogbo ogun ẹkún àsunrìn, màmá yìí, lórúkọ Jésù, ọ̀run fagilé lónìí.
Amen.
Gbogbo májẹ̀mú ẹkún àjọsùn, lórúkọ Jésù, ó yá, ọ̀run fagilé lónìí.
Amen.
Máa gbọ́ mi dáadáa. Ènìyàn mẹ́ta òun la máa ń pàdé láyé. Gbogbo ẹ bá fẹ́ gòkè, èèyàn mẹ́ta ni ó pàdé. Ẹni àkọ́kọ́ ni aláàánú, ẹni èkejì ni olóore, ẹni ẹ̀kẹta ni olùrànlọ́wọ́. Tó o bá lè ṣàmì àdúrà yìí, aláàánú, olóore àti olùrànlọ́wọ́ tí ó mú ọ délẹ̀ lérí, bó o ṣe ń ṣe àdúrà yìí, lórúkọ Jésù, ó yá, lọ pàdé wọn báyìí.
Amen.
Mo rò pé ẹ máa ṣàmì ni. Àní aláàánú, olóore, olùrànlọ́wọ́ tí ó mú ọ débi ayọ̀ rẹ wà, tó o bá lè ṣàmì, ó yá, lọ pàdé wọn báyìí.
Amen.
Ènìyàn mẹ́ta kan wà inú ìrìn àjò ènìyàn, a tún máa ń pàdé wọn. Ẹni àkọ́kọ́ òun lẹni tí ó ṣàánú ẹni. Ẹni ẹ̀kejì òun lẹni tó fẹ́ ṣe ní níkà. Ẹni kẹta òun lẹni tó fẹ́ fi ní ṣe yẹ̀yẹ́. Tó o bá ṣàmì, gbogbo àwọn ẹ̀dá tí wọ́n fẹ́ fi ọ́ ṣẹlẹ́yà, lórúkọ Jésù, lọ́dún yìí, ò ní pàdé wọn.
Amen.
Gbogbo àwọn tí wọ́n fẹ́ fi ọ́ ṣe yẹ̀yẹ́, ò ní pàdé wọn.
Amen.
Gbogbo ẹ̀dá tó pinnu láti ṣe ọ́ ní jàǹbá, gbogbo ẹni tó pinnu láti ṣe ọ́ níkà, lórúkọ Jésù, ò ní bá pàdé.
Amen.
Ẹ ṣàmì dáadáa o. Ẹni tí ó ràn ọ́ lọ́wọ́, ẹni tí ó ṣàánú ọmọ rẹ, ẹni tí ó gbé ọ sókè, bó o ṣe ń ṣe àdúrà yìí fàádọ́ta ènìyàn, lórúkọ Jésù, ó yá, lọ pàdé wọn.
Amen.
Mo rò pé o máa ṣàmì, ó yá, lọ pàdé wọn.
Amen.
Ẹ máa gbọ́ eléyìí dáadáa. Ọjọ́ 3 ni Jésù Olúwa lò nínú ibojì kó tó jí dìde. Ó dẹ̀ jí dìde, ó gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ikú àtagbára lọ́wọ́ ipò òkú. Ọjọ́ 3 yìí kan náà òní Jónà lò nínú ẹja kí òun náà kó tó padà bọ̀ sípò. Ṣé ẹ wá rí èèyàn mẹ́ta òun ló ṣèṣàkóso ayé àti ọ̀run: Bàbá, Ọmọ àtẹ̀mí Mímọ́. Ẹnìkan tó ṣàmì lónìí, láàrin òní sí ọjọ́ 3, mo wí gẹ́gẹ́ bí wòlíì Olódùmarè, láàrin òní sí ọjọ́ 3, tó o bá lè ṣàmì, tó o lè ṣe àdúrà yìí, láàrin òní sí ọjọ́ 3, ìyanu tó o retí, lórúkọ Jésù, ó yá, kó wá sọ́dọ̀ rẹ.
Amen.
Màmá yẹn, máa gbọ́. Owó tẹ́ ò retí, owó tẹ́ ò ṣe wàhálà fún, láàrin òní sọ́jọ́ 3 ni o. Láàrin òní sí ọjọ́ 3, lórúkọ Jésù, owó tó ò ṣe wàhálà fún, ó yá, alátẹ yóò dún lọ́dọ̀ rẹ.
Amen.
Gbogbo àwọn tí a ti gbàgbé rẹ, tí a ti fi re gbàgbé rẹ, lórúkọ Bàbá, lórúkọ tọmọ àti Ẹ̀mí Mímọ́, ó yá, wọ́n máa rántí ẹ padà.
Amen.
Ó ti ṣẹ bẹ́ẹ̀.
Amen.
Bàbá àdúrà AK-47 súre fún ọ wípé látòní lọ, ò ní jagun mọ́.
Amen.
Ò ní fàyè rẹ jagun mọ́.
Amen.
Ó ti ṣẹ bẹ́ẹ̀.
Amen.
Mọ́mì, ẹ jèrè lórí ọmọ.
Amen.
Ẹ ò rà ánú gbà.
Amen.
Ọ̀run ṣí fún ọ.
Amen.
Gbogbo àwọn tó ṣí àdúrà yìí fún yóò gbà mọ́ wọn lára.
Amen.
Gbogbo àwọn tó ṣí àrẹ fún máa rọ́wọ́ Ọlọ́run.
Amen.
Ìwọ tìkára rẹ tó ṣí àrẹ, Ọlọ́run ó ṣàánú fún ọ.
Amen.
Ó ti ṣẹ bẹ́ẹ̀.
Amen.
Bẹ́ẹ̀ ni yóò rí.
Amen.
Jésù Olúwa wa.
Amen.